Ẹ̀yin èèyàn wa, àwọn èèyàn tí wọ́n jí kó nípínlẹ̀ Kwara láti bí oṣù 6 lé, wọ́n ti fi wọ́n lẹ̀ o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Kwara tí wọ́n fi síta, wọ́n ní wọ́n rescue wọn ni. Gẹ́gẹ́ bí tíjọba fi ta, wọ́n ní wọ́n rescue wọn ni. Ṣùgbọ́n ṣé wọ́n rescue wọn ni àbí wọ́n sanwó ransom? Kí ló ṣẹlẹ̀ gangan? Bó làwọn 176 yìí, bó ni wọ́n ṣe fi wọ́n lẹ̀? Ẹ̀yin èèyàn, mo máa ṣàlàyé tí màá gbé yín débẹ̀. Mo mọ̀ báwọn èèyàn wọ̀nyí yọ kéèyàn lóṣù 6 lọ́dọ̀ àwọn Boko Haram, eléyìí terrible o. Now, ẹ̀yin èèyàn, ẹ tún wá wo eléyìí o. Alàgbà kan tó jẹ́ security expert tó wá látòkè ọya, òun ló fọ́gbà yángá o. Oníṣẹ́ rí gbogbo ọ̀rọ̀ àwọn bandit tá à ń sọ yìí pé wọ́n ń lọ sí ìlú kan sí kejì. Ó ní àwọn tẹ́ ẹ máa mú dáadáa leléyìí. Oníṣẹ́ rí gbogbo àwọn emir, ó ní wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ o, wọ́n mọ̀ ń pa ọ̀rọ̀ yìí o. Gbogbo ibi táwọn èèyàn yìí wà, kódà domain wọn làwọn èèyàn yìí wà. Ó tún wá sọ, ó láwọn olóṣèlú kan náà mọ̀ ń pa wọn. Ó tún wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ ẹ̀, ó ní kí wá sàwọn olóṣèlú kan nìkan, ó láwọn èèyàn kan náà ń bẹ ń jọba tí wọ́n lẹ́nu, tí wọ́n mọ gbogbo àwọn eléyìí. Nígbà tí ó wà parí ọ̀rọ̀, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò gan lórí ọ̀rọ̀ yìí, ọwọ́ wọn ò mọ́. Ṣùgbọ́n kí làwọn àlàyé tó ṣe, kí làwọn àṣírí tó tú? Mo ẹkú tí mo ẹ̀yin èèyàn wa lórí ìkànnì yìí, màá gbé yín débẹ̀, ń ṣàlàyé ẹ̀ fẹ́yìn èèyàn wa. Now, bàbá kábíyèsí Ọ̀nìrìṣà, ó fi àtìlẹ́yìn ńlá hàn sí olóyè Sunday Ìgbòho lórí ẹgbẹ́ Ìrù Ẹkùn network tí wọ́n gbé kalẹ̀. Bàbá donate 100 million àti Hilux kan. Olóyè Ìgbòho wá láwọn fẹ́ ṣe summit kan tí ó pa gbogbo àwọn ọba pọ̀ nílùú Ilé-Ifẹ̀. Ṣùgbọ́n kí làwọn àlàyé? Ó ṣeéṣe kẹ́yìn èèyàn ti rí àwọn fọ́nrán yìí káàkiri látàná ni, ṣùgbọ́n mo láwọn àlàyé kan tí mo fẹ́ ṣe lórí ẹ̀. Ìyẹn yìí kan, ẹ máa rí i pé mo máa ń pèdè kan fẹ́yìn èèyàn wípé ọ̀rọ̀ àwọn ẹranko yìí àti rógún wọn sẹ́ pé yóò hard díẹ̀. One of the reason why tí mo fi ń sọ òun lélẹ̀, ẹ̀yẹn wà àwọn eléyìí sìn, àwọn ni wọ́n lọ ń kó oúnjẹ, oògùn, torchlight, oríṣiríṣi, gbogbo àwọn oògùn olóró táwọn people ń lò torí wọ́n fi ń yí, àwọn ni wọ́n ń supply wọn. Àwọn ọmọ ológun tún mú àwọn mẹ́rin nínú àwọn tó ń ṣiṣẹ́ burúkú yìí lókè ọ̀yà nìyẹn o. Ẹ ti ríṣẹ́ ṣé ẹ ti rí pé àwọn aráàlú kan, bí mo ti máa ń sọ, wọ́n ti rí kíní bíi business. Ṣùgbọ́n bó ni wọ́n ti máwọn èèyàn yìí, kí lorúkọ wọn, bó lọ́wọ́ àwọn ológun, bó ló ṣe tẹ̀ wọ́n? Mo máa gbé ẹ̀yin èèyàn wa, máa gbé yín débẹ̀. Àwọn tí mo rí rèé tí mo wò pé a gbọ́dọ̀ rí gbogbo àwọn eléyìí o, ká láàrí nǹkan o, a gbọ́dọ̀ fi tó ẹ̀yin èèyàn wa létí o. Bákan náà lọ̀rọ̀ Very Dark Man àti Assistant Inspector General of Police Jimoh Moshood, alàgbà Jimoh Moshood. Àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀, wọ́n ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ AIG Jimoh Moshood àti gbogbo evidence tí Very Dark Man náà ti ń kó jáde pé gbogbo ẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n bó ní gbogbo ọ̀rọ̀ yìí dé dúró? Ẹ jẹ́ kí n sáré gbé ẹ̀yin èèyàn wa dédẹ̀ mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo kíbi tẹ̀tí lórí ọ̀fẹ́ tẹ̀tí ń wò wá, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa lágbolé àràbà. Mo mọ̀ kí yín o, bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí láṣẹ Èdùmàrè yóò máa dùn fún gbogbo wa ni. Ẹ̀yin ojú tuntun náà tó jẹ́ pé gbà àkọ́kọ́ rẹ̀ tẹ́ ń lórí ọ̀fẹ́ láti mọ rí ìkànnì wa wò, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Ẹ jẹ́ àṣebáṣe máa ń ṣe. Ẹ má gbàgbé láti máa jù sí àwọn èèyàn wa bẹ́yìn náà ṣe ń rí latest update tá à ń mú wá fún yín. Ẹ tún jù sáwọn ẹlòmíín náà káwọn náà mọ tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, torí téèyàn bá wà láyé tí ò mọ tó ń ṣẹlẹ̀ lágbègbè ẹ̀, ó léwu. Èmi àti yín láṣẹ Èdùmàrè, àní dòkú ayé lágbára Ọlọ́run. Now, ṣùgbọ́n ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n jí kó nípínlẹ̀ Kwara. Ọjọ́ 3 nínú oṣù kejì lọ́dún yìí òní wọ́n lọ jí àwọn èèyàn kó ní Woro Nùkú. Ṣé ẹ gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ táwọn ẹranko ìyàbòlú yẹn tí wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹtẹ lẹ́yìn ìgbà tí wọ́n ṣẹ̀mí àwọn èèyàn lófò tán?
Ni wọ́n tún wá kó àwọn èèyàn tó wù wọ́n. 176 people ni wọ́n kó. Tẹ́ ẹ̀ bá gbàgbé, inú mi dùn wípé bọ́rọ̀ yìí ṣe ń lọ ni mò ń fún ẹ̀yin èèyàn l'update lórí ẹ̀. Ìgbà tó tó dé level kan, wọ́n ní àwọn ti kọ́ wọn ní kéwú o, àwọn ti kọ́ wọn ní kéwú o, àwọn fẹ́ ṣe wòlímọ̀ fún wọn o. Wọ́n tún kúrò lórí yẹn. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ni wọ́n tó fi ròyìn míì ta wípé àwọn kẹ̀tẹ̀ ti ṣe tán sìn, pé àwọn fẹ́ fẹ́ gbogbo àwọn tó dùn wò láàrin wọn, àwọn fẹ́ fẹ́ wọn níyàwó, pé àwọn èyí tó kù táwọn ò bá fẹ́ràn, àwọn kàn rán wọn lọ sọ́run ni. Ṣùgbọ́n ìròyìn tá à ń rí tó jẹ́ breaking news báyìí, ó ní wípé àwọn èèyàn yẹn, wọ́n ti fi wọ́n lẹ̀. Kódà lórí ẹ̀rọ ayélujára tó jẹ́ ti ìpínlẹ̀ Kwara gangan ni wọ́n ti fi ròyìn yẹn síta pé gbogbo àwọn 176 tí wọ́n kó ní Woronùkú, pé àwọn security operatives wípé wọ́n ti rescue wọn. Gẹ́gẹ́ bí ìròyìn tán fi síta, rescue níjọba lò ó. Ṣùgbọ́n a wà máa béèrè àwọn ìbéèrè kan. Oṣù 6 ti lé, ṣèjọba ló rescue wọn? Sáwọn ọmọ ológun ló rescue wọn ní tòótọ́, àbí wọ́n lọ san ransom? Now, n tẹ́ máa kọ́kọ́ wò rèé o. Ẹ má gbàgbé wípé àwọn aráàlú yẹn wọ́n sọ.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ gbèsè ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Síta gbègèdè gbègèdè pé àwọn ti kó owó tó lọ bí 155 million pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan àwọn ti kó jọ. Ṣùgbọ́n láwọn people wọn láwọn ò ní gbowó yẹn tẹ́, pé àyàfi tíjọba bá meet up pẹ̀lú táwọn demand. Now, lọ́sẹ̀ tó lọ làwọn aráàlú ké síta tí wọ́n bọ́ síta tí wọ́n ń protest. Àwọn aráàlú náà fọ́n jáde, wọ́n ló ti sú àwọn péjọba Kwara ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, pé àwọn ò gbọ́dọ̀ pàdánù àwọn èèyàn wọn. Ṣùgbọ́n kò ní ìdí àròjọ mọ́. Ìròyìn ayọ̀ ọbẹ̀ tá a rí báyìí lọ́wọ́lọ́wọ́ ni wípé wọ́n ní wọ́n ti fi wọ́n lẹ̀. No, kì í ṣe wọ́n fi wọ́n lẹ̀ ni wọ́n sọ. Wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti rescue wọn. Kódà bí wọ́n ṣe kọ́kọ́ kọ press release yẹn ni pé àwọn dúpẹ́ lọ́wọ́ ààrẹ Aṣíwájú Tinubu fún ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ọ̀rọ̀ àwọn èèyàn àwọn tí wọ́n kó ní Woro àti Nùkú, kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wá máa dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ológun. Now, mo fẹ́ gbìyànjú láti ka àwọn nǹkan kan fún yín bẹ̀, kẹ́ ẹ má rò pé bóyá àròsọ ni mò ń rò sọ. Ẹ wá máa gbọ́ o. Confirming the development, the senior special assistant to the Kwara State Government on Communications, Ibrahim Abdulateef, announced in a statement that the victims had been rescued by security forces. Ẹ gbọ́, according to the Kwara State Government, expressed gratitude to the security agencies and all those who contributed to the successful operation. Ṣẹ́yìn náà ti gbọ́ bẹ́yẹn? Wọ́n ní àwọn ọmọ ológun, àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n rescue wọn. Ṣùgbọ́n bó ni wọ́n ṣe rescue wọn, ìyẹn ni ò tí ì yé wa. Ṣùgbọ́n ròyìn ayọ̀ ọbẹ̀ báyìí tí ò sí ká lọ kábọ̀ ńbẹ̀ ni wípé àwọn 176 yẹn, wọ́n ní wọ́n ti rescue wọn. Ṣùgbọ́n mo mọ̀ pé very soon, òtítọ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ gbọ́. I'm telling you the fact. Bóyá wọ́n rescue wọn ni o, Bóyá ransom ni wọ́n san ní o, bóyá ọlọ́gbọ́n kan tí wọ́n lò ní o, bóyá bí wọ́n ṣe ṣe operation torí ire náà ni wọ́n rí yẹn ṣe, àá ṣàlàyé fẹ́yìn èèyàn wa. Ṣùgbọ́n oṣù 6, ṣe mọ̀ pé táwọn oríire bí oṣù 2 ni, ṣùgbọ́n àwọn eléyìí ti lé lóṣù 6, it's more than 6 months. But congratulations to àwọn èèyàn wọ̀nyí, Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n parun sọ́gbà àwọn ẹranko yẹn. Ìròyìn ayọ̀ kan nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kejì, ẹ tún wo eléyìí. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lánàá nípínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ nílé Ifẹ̀, nígbà tí olóyè Sunday Igboho tí wọ́n lọ sílùú Òṣogbo láti lọ fi ẹgbẹ́ ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn lọ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n wá lọ sọ́dọ̀ bàbá kábíyèsí Ọ̀nìrìnsà. Inú bàbá dùn, bàbá fi àtìlẹ́yìn wọn hàn sí ẹgbẹ́ ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn. Kódà níbi àtìlẹ́yìn tí wọ́n fi hàn débi wípé bàbá promise láti fún ẹgbẹ́ ìrù ẹkùn yẹn ní ₦100 million. Ah, owó ń pọ̀ o, 100 million pẹ̀lú Hilux tuntun kan. Now, ìgbà tó lóyè Ìgbòho tí wọ́n bẹ bàbá Onírìṣà wò, oríṣiríṣi ọ̀rọ̀ ló wáyé mẹ́. Ara àwọn nǹkan tó lóyè Ìgbòho dẹ̀ propose tí wọ́n sọ fún bàbá lánàá, òun ni wípé ìpàdé ńlá kan ó wáyé nílẹ̀ Yorùbá tó yẹ pé kábíyèsí Ọ̀nìrìṣà gangan àwọn ni wọ́n máa host ìpàdé yẹn, summit yẹn lórí ọ̀rọ̀ ètò ààbò, wípé gbogbo àwọn lọ́balọ́ba tí ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá ni wọ́n wà nínú ìpàdé yẹn láti lè jọ jókòó sọ̀rọ̀ pọ̀, bó o la ṣe fẹ́ secure gbogbo ìlú wa, bó o la ṣe fẹ́ secure gbogbo inú igbó wa, tá a fi rí àwọn ọ̀daràn tí ń bẹ láwọn inú igbó. Ẹ bá dé ìpínlẹ̀ Ògùn, wọ́n ń bẹ ń bẹ. Bó jẹ́ ìpínlẹ̀ Oǹdó lẹ́dẹ́, kò síbi tá ẹ dé tán sí ń bẹ, àbí tá a bá ń tanra wa. Ṣùgbọ́n ntọ́rọ̀ ìwà fi dùn ní wípé idea tó lóyè Ìgbòho gbé lọ sọ́dọ̀ Ọ̀nìrìṣà, bàbá tẹ́wọ́ gba idea yẹn, tínú wọn sì dùn, tí wọ́n gbàdúrà débi wípé wọ́n donate owó rọ̀gùnrọ̀gùn fún wọn lélẹ̀, tó túmọ̀ sí wípé ìrù ẹkùn ti ṣe kíni, ó ti dìtẹ́wọ́gbà ní gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àtàwọn tí wọ́n ń sọ gan pé Kwara kí wọ́n mọ̀ wá o, ìrù ẹkùn ti dìtẹ́wọ́gbà ní Kwara. Gbogbo àwọn inú igbó wa pátápátá ló gbọ́dọ̀ wà secured. Táwọn gómìnà ò bá gbé nǹkan tó yẹ kí wọ́n gbé. Ṣùgbọ́n ibi tínú mi ti fi dùn lórí ọ̀rọ̀ ìrù ẹkùn yìí, ó ní wípé if you see the way they operate, olóyè Ìgbòho gan sọ, ẹ rí i pé àwọn nìkan kọ́ ni wọ́n ń dá operate o. Àwọn special squad láti office Inspector General of Police, all of them are working together. Kì í kàn ṣe pé ká máa kọlu inú igbó nìkan. Lórí ọ̀rọ̀ intelligence, wọ́n jọ ń ṣe kíni, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Lórí ọ̀rọ̀ operation, bá a ṣe fẹ́ lọ mú àwọn ẹranko láti máa lé wọn jáde, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Ìdí gangan ní tínú Ọ̀nìrìṣà fi dùn, tí wọ́n dẹ̀ sọ pé kán má worry, gbogbo ohun táwọn bá nílò, gbogbo agbára tí ń bẹ ní kàwú àwọn làwọn ó lò láti fi ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ yẹn kí ètò ààbò kó lè wà káàkiri nílẹ̀ Yorùbá. Now, tábánikà máa kà méní méjì nsìn, eléyìí ti jẹ́ ròyìn ayọ̀ n tá a fi sọ nìyẹn. Bí èèyàn bá ti sípá, yóò rẹ̀ ní gbé. Olórí aládé ńlẹ̀ Yorùbá, wọ́n ti ní kólóyè Ìgbòho mọ̀ nso pẹ́gbẹ́ ìrù ẹkùn ó ti ṣe kíni, ó ti dìtẹ́wọ́gbà káàkiri gbogbo. Kódà Ọ̀ní sọ débi wípé gbogbo àwọn ọmọ Yorùbá tó láàmì laka, gbogbo wọn báyìí làwọn ó mọ contact lẹ́yọ̀ kankan pé ó yá, àkókò tító láti support ìrù ẹkùn, tó jẹ́ pé gbogbo ohun tí wọ́n bá nílò pátápátá ló máa wà available fún wọn, tí ò ní sí excuse kan eléyìí ní láàfin ní ṣiṣẹ́, ìyẹn ò ní sí mbẹ̀. Ìrìn àjò olóyè Ìgbòho sí kábíyèsí Ọ̀nìrìṣà, ó so èso rere o, ẹ̀yin èèyàn. Ìyẹn náà ìkan. Now, ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ ká wò, ó ní ọ̀rọ̀ kan o lókè ọya o. Alàgbà kan ló tú àṣírí ńlá yìí o. Ẹ wá mọ tínú mi fi dùn. Ṣẹ́rẹ́ni tó sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yẹn dùn lẹ́nu ẹ̀ dáadáa. Kí dẹ̀ lọ̀rọ̀ fi dùn lẹ́nu ẹ̀? Ará òkè ọya lò náà. Ẹ wá gbọ́n tó sọ ni. Ó ní sẹ́rí ọ̀rọ̀ bandit, àwọn ẹranko yìí tí wọ́n ń dà lóru yìí, ó ní ẹ má jẹ́ àtanra wa. Ó ní ká kú ònídìí ìdò erémọdé ni. Ó lèmi ní gbogbo àwọn emir àtẹ̀wò yẹn, àwọn àgbààgbà nínú ìlú lókè ọya. Ẹ mọ̀ gbọ́ bó ṣe kà ní o.
Ó ní gbogbo emir, àwọn ìmáàmù, àwọn olóṣèlú, ó ní gbogbo wọn pátápátá ni wọ́n mọ ibi táwọn ẹranko yìí wà, wọ́n mọ ibi tí wọ́n ń gbé, wọ́n mọ ibi tí wọ́n ń jẹ sí, wọ́n mọ bí wọ́n ṣe ń rìnrìn wọn. Ṣe rí pé nǹkan dé now? Ó tó wá pèdè kan, ó ní àwọn ọ̀nà kan ń bẹ tó jẹ́ pé àwọn people yìí, láàrin 24 hours, wọn lè mọ́ gbàgbẹ́, tó jẹ́ pé máa rí bíi 200, 300 lórí bike tí gbogbo wọn kọjá papọ̀. Ó ní that is their regular route tó jẹ́ pé every day wọn lè mọ́ kọjá ń bẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo àwọn agbègbè yẹn nípínlẹ̀ Katsina, nípínlẹ̀ Kaduna, ní Zamfara, gbogbo ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní ka gbogbo àwọn ọ̀nà yẹn. Nígbà tí ó wà tí ó tú gbogbo àṣírí ńlá tán, ló bá ní àwọn ẹ̀ṣọ́ aláàbò míì gan, àwọn náà ń gbàbọ̀dẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó wá pèdè kan, ó ní tí ọwọ́ ò fi tẹ gbogbo àwọn kinní tó gùn yìí fi máa ṣẹ́, ó lò ní wípé gbogbo àwọn route tí wọ́n ń gbà yẹn, kí military base kó wà ní gbogbo ojú ọ̀nà yẹn, pé tí wọ́n bá lè ṣe tó bá wà níbẹ̀, pé èmi ní gbogbo wọn bandit dáhùn pariwo yìí, wọ́n á dàfí ẹ̀yìn tẹ́gùn aláré ń fi sọ ní kòpẹ́kòpẹ́. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Gumi ti sọ̀rọ̀ yìí rí o. Ó ní gbogbo ibi táwọn ẹranko yìí wà, ìjọba mọ̀ bẹ̀. That's what he said. Ó ní ìjọba mọ̀ ibi tí wọ́n wà. Ó ní wọ́n mọ orúkọ wọn, location tí each of them wà, pé wọ́n mọ̀ bẹ̀. Ṣé ká wá ní willingness ni ò sí mbẹ̀ ni, àbí a kàn ń ṣeré mọ́dé? Ṣe àrí pé béèrè yẹn nílò ìdáhùn? Ẹja máa wòran, ẹja wo tí ó padà ṣẹlẹ̀. Ṣùgbọ́n alàgbà yìí, ó dárúkọ oríṣi, kódà nípínlẹ̀ kọ̀ọ̀kan. Bó ṣe dákọ̀ ti Katsina ló dákọ̀ ti Zamfara, gbogbo ibi tí wọ́n ń gbà. Kódà níbi tá alàgbà yìí tọrọ yẹn ká lára dé, ó lẹ́nikẹ́ni tó bá fẹ́ sọ wípé irọ́ lòún pa, ó lòún ṣetán láti jáde, pé kóun àtẹnìyẹn káwọn jọ bọ́ sórí ẹ̀rọ ayélujára, sórí tẹlifíṣàn tí gbogbo ayé ó ti rá wọn, káwọn jọ debate ẹ̀, pé gbogbo àwọn ẹ̀rí tó náà dẹ̀ ní, òun wàá kó jáde. Kódà ó sọ débi pé òun ṣetán láti ra one hour lórí national TV. Ọ̀rọ̀ tó ń sọ yìí, kò sọ ní bòńkẹ́lẹ́ o. Orí TV kan tó làmìlaka lókè ọya náà ló ti ń sọ o, Trust TV. Ẹ̀yin tẹ́ bá mọ̀ Trust TV, ẹ rí i pé Trust TV ló gbòde gan ní gbogbo òkè ọya yẹn. Ibẹ̀ ló ti ń sọ tó ń là mọ́lẹ̀ wípé ọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n já lẹ́nu lọ́rọ̀ náà ni òjọ́rọ̀ yìí lójútùú. Ṣe rí i pé nǹkan ń bẹ? Ariwo tí máa ń padà pé àti ṣẹ́gun àwọn people yìí lókè ọya, ó máa ẹ wo àwọn ara wọn ni wọ́n mọ tí wọ́n ń fi wọ́n ṣe. That's the reality now. Ẹ tún wá wò ọ̀rọ̀ tá à ń sọ àti ìkófálẹ̀ báyìí, ìfà ti ń ṣe now. Ẹ wá wò àwọn eléyìí sìn, àwọn ni wọ́n ń supply. Ẹ rí i pé ṣàṣà ní ọ̀sẹ̀ kan kẹ má rí àwọn ọmọ ológun, àwọn ẹlẹ́ṣọ́ ààbò tán máa mú àwọn tí wọ́n ń supply àwọn people lóúnjẹ, oògùn, oríṣiríṣi àwọn ohun èlò tí wọ́n ń lò, torchlight. Ẹ tún wá wò àwọn eléyìí sìn, wọ́n mú wọn ni, wọ́n mú wọn. Ẹ wá dúró torchlight, ẹ wá dúró oògùn, oúnjẹ lóríṣiríṣi, gbogbo àwọn oògùn olóró lóríṣiríṣi ni wọ́n ti mọ̀. Kódà ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti arrest wọn níbi tí wọ́n ti ń gbé àwọn nǹkan yìí lọ fáwọn ẹranko yìí nínú igbó. Torí ẹ̀ lè fi máa ń sọ, ẹ máa rí pé lókè ọya wọ́n ti rí kinní yìí bíi business. Àwa kan ló máa ń ká lára nísàlẹ̀ ń bì. Ẹ rí wípé ìgbà táwọn tó lọ ṣàkọlù ní oríire tí wọ́n lọ, ẹ rí wípé wọ́n dúró lókè ọya rárá, torí wọ́n ti mọ̀ pé ká kó àwọn èèyàn, ká já àwọn èèyàn gbé lókè ọya kò rí lè jọjú, kò ní meaning, ó ti di normal life. That is why tí wọ́n ṣe wá sísàlẹ̀ ń bì, wípé táwọn bá dárùn kan ò báyìí nísàlẹ̀, táwọn bá succeed, wípé kíákíá àwọn òròwó gbà, àwọn ò rí ìjọba, àwọn ò ráyè mount pressure lé wọn lórí láti lè release àwọn ẹranko ọ̀gá wọn méjèèjì. Ṣùgbọ́n thank God péjọba ò gọra wọn. Thank God péjọba ò bow to their pressure. Òun lè fi rí wọn tí wọ́n rí àwọn tí wọ́n rí rescue, tí wọ́n fi rescue, tọwọ́ sì tẹ gbogbo àwọn tọwọ́ tẹ̀ náà. Ẹ wúrọ̀ àwọn eléyìí sìn, àwọn aráàlú ni o. Business tiwọn tí wọ́n ń ṣe nìyẹn. Wọ́n kò ń jẹ lọ fún wọn, oríṣiríṣi nǹkan wọn kò lọ. Ẹyẹ máa wo àwọn Operation Hadin Kai, àwọn lórí operation yìí ṣe o, tọwọ́ fi tẹ̀ wọ́n o.
Now, ẹ wá máa wò wọ́n o, ẹ máa wo oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n kó, tí wọ́n gbà lọ́wọ́ wọn o, tí wọ́n ń kó lọ fáwọn ẹranko yìí nínú igbó. Wọ́n mú àwọn kan nípínlẹ̀ Yobe. Àwọn oríṣiríṣi items nǹkan tí wọ́n kó, wọ́n gba fóònù tuntun lọ́wọ́ wọn, power bank, sísọ́ọ̀sì, àwọn ọ̀bẹ, torchlight, lighter, sìgá, carton carton ní o. Gbogbo náà ń sọ yìí o, kì í ṣe pé ẹyọ kọ̀ọ̀kan o. Àwọn oògùn tí wọ́n lè máa lò tó bá rẹ̀ wọ́n, oríṣiríṣi oògùn olómi, gbogbo ẹ̀ ni wọ́n gbà. Kódà wọ́n tó gbowó lọ́wọ́ wọn. Lẹ́yìn ìyẹn ni wọ́n tún mú àwọn míì tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ISWAP, táwọn yẹn náà ń kó nǹkan tí wọ́n lọ rà ń ta, tí wọ́n ń kó lọ fún wọn nugbó, tí wọ́n tún tẹ̀ wọ́n náà. Ẹ wá wò, ẹ wá wá dúró nǹkan tí wọ́n kó lọ́wọ́ wọn. Item including 11 carton and 192 sachet of assorted biscuit. Ṣẹ́ẹ̀rí one carton of Peak milk. Ṣẹ́ẹ̀rí pọ́n ẹranko ìgbádùn. 10 mudu of sugar, nine bars of Viva soap, six headlamp, two bags and six roll of sachet garri. Gbogbo àwọn nǹkan tí wọ́n lè mọ rí bí wọ́n ṣe kó gbogbo ẹ̀ nìyẹn. Torí ẹ̀ ló fi jẹ́ pókì ọ̀ya, ọ̀rọ̀ Boko Haram, ọ̀rọ̀ bandit, ọ̀rọ̀ ISWAP, business ní fáwọn èèyàn kan. Àfi dàbá ń tanra wa. Tí wọ́n bá rógun yẹn sẹ́, àwọn náà ni wọ́n ṣe kíni, ni wọ́n ṣiṣẹ́ láàrin ara wọn. Ṣùgbọ́n ṣàlẹ̀ wa ń bì là á gbọ́dọ̀ bójútó kí wọ́n mọ̀ kó orí burúkú wọn wá bá wa ń bí, kọ́ mọ́ dàlú tiwa rú. Now, ìyẹn náà ìkan. Ẹ wá jáfe léyìí, ẹ já fi kásẹ̀ ńlẹ̀. Ọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá AIG Jimoh Moshood àti Very Dark Man, ó gbọ̀nà àrà yọ o. Ẹ rí wípé ó ti tó bí ijọ́ 3 tí Very Dark Man ti ń ṣe ọ̀rọ̀ case látàrí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Àjíran, tí wọ́n ti fẹ̀sùn kàn èèyàn kan bóun ló pa èèyàn kan, tó di pé Very Dark Man sáà ń tú ọ̀rọ̀ yìí. Lẹ́yìn ọ̀rẹ́yìn, iléeṣẹ́ ọlọ́pàá ti padà sọ̀rọ̀. Wọ́n láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí AIG Jimoh Moshood. Wọ́n sì pe Very Dark Man náà kó náà wá. Ọ̀rọ̀ yìí deep gan. Kí ni mo sọ fún yín? Ó deep. Mo dẹ̀ mọ̀ pé kí Very Dark Man kó tó lè jáde láti máa tú gbogbo tó ń tú yìí, téèyàn ò bá l'evidence lọ́wọ́, kò ní dánwò. But thank God, níbi tọ́rọ̀ dé dúró yìí, iléeṣẹ́ ọlọ́pàá ti dá sí i. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ ọlọ́pàá kọ́kọ́ tó wà nípínlẹ̀ Èkó kọ́kọ́ fi ìwé pé Very Dark Man, tó ní láyéláyé òun ò ní lọ, pé torí ẹni tí àwọn ń fẹ̀sùn kàn òun ló jọ̀gá ń bẹ̀, ṣó náà ni ó tún wá mọ̀ ṣèwádìí òun, pé ìyẹn ò lè work. Now, iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ headquarter nílùú Àbújá, wọ́n ti wá tẹ́wọ́ gbọ̀rọ̀ yẹn. Wọ́n ti pe AIG Jimoh Moshood. Bákan náà ni wọ́n pe Very Dark Man pé kó náà wá wí tẹnu ẹ̀. Ṣùgbọ́n bí tọ́rọ̀ yìí bá fẹ́ já sí, ibi tọ́rọ̀ yẹn ò bá lọ, àwọn òkùnkùn mọ̀ fún yín ní update lórí ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀rọ̀ yìí, tẹ́ bá ń gbọ́, ó deep, ó deep. Ìwé ẹ̀sùn tí wọ́n sì ti kọ, toríṣiríṣi àwọn èèyàn ń kọ lórí ọ̀gá ọlọ́pàá yẹn, ó pọ̀ o. Ṣùgbọ́n ẹ já wo ibi tíṣẹ́ ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá l'Àbújá tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ yìí, ẹ já wo ibi tí ó já sí. Iléeṣẹ́ ọlọ́pàá sì sọ wípé ẹjọ́ tí wọ́n ń fà gangan ti wà níwájú ilé ẹjọ́, àwọn ò ní tamper lórí yẹn. Ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀sùn tí Very Dark Man fi kan AIG Jimoh Moshood, pé àwọn fẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ báyìí lórí ọ̀gá ọlọ́pàá yẹn. Wọ́n sì ti pé Very Dark Man kó náà wá wí tẹnu ẹ̀. Ṣùgbọ́n bọ́rọ̀ yẹn bá ṣe ń lọ àti bí tó bá já sí, àwọn gbìyànjú kí a mọ̀ fún ẹ̀yin èèyàn wa ní update lórí ẹ̀. Ẹ̀yin èèyàn, ibi tí a rí rè tí mo rò pé a gbọ́dọ̀ ráwọn nǹkan eléyìí o, ká láàrí nǹkan kan o, wípé ká jẹ́ kí ẹ̀yin èèyàn wa, kí ẹ̀yin náà rí gbogbo nǹkan bó ti ń lọ. Bàbá tó ṣe ráwọn míì ẹkú tí mo wá, eégún bá tó bá ti jáde, ó ti kúrò láìwò. Á tó gbìyànjú ká tó máa fi tó ẹ̀yin èèyàn wa létí. Ṣùgbọ́n fún ti sáà yìí, ẹ jẹ́ ọ̀rá fi ilẹ̀ báyìí. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá.